10 kú níbi ayẹyẹ ìgbéyàwó lẹ́yìn tí wọ́n mu tíì tán. Níṣẹ́ ni ojú agbo àríyá ìgbéyàwó kan tó wáyé lágbègbè Sheka Quarters níjọba ìbílẹ̀ Kumbotso nípínlẹ̀ Kánò lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, dàrú lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí èèyàn 10 kú lẹ́ẹ̀kan náà lẹ́yìn tí wọ́n ní wọ́n mu tíì tí wọ́n ti fi ewé kan tí wọ́n ń pè ní ewé zakami lédè Haúsá pẹ̀lú oògùn olóró sínú rẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé ewé zakami náà máa ń pa èèyàn bí ọtí ni, ìyẹn bí wọ́n bá tún fi àwọn nǹkan míì síbẹ̀, tí wọ́n sì lóhùn làwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá tí wọ́n mu oògùn olóró ń mu lásìkò yìí. Ṣá o, lásìkò tí ayẹyẹ ìgbéyàwó náà ń wáyé ni wọ́n láwọn ọ̀dọ́ kan fi ewé zakami àti oògùn olóró kan sínú tíì tí wọ́n fẹ́ fún àwọn àlejò mu, tí wọ́n sì ní lẹ́yìn tí wọ́n mú tán ni èèyàn 10 kú, tí àwọn bíi 10 míì sì wà nílé ìwòsàn dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ẹ̀gbọ́n obìnrin tó ṣe ìyàwó tó di wàhálà yìí, Sanusi Yahaya, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, tó sì láwọn ọ̀dọ́ kan tí wọ́n kúndùn oògùn olóró ni wọ́n fi nǹkan sínú tíì fún àwọn àlejò. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, Ọ̀gbẹ́ni Abdullahi Haruna, ní bó tilẹ̀ jẹ́ pé òun gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n tó ní kò sẹ́ni tó ti wàá fi tó àwọn ọlọ́pàá létí rárá.